Káàsán o. Ẹ kú dédé ìwòyí o. Ṣàlàáfíà la bá yín. Àwọn ọmọ Yíbò tún ti dé o. Wọ́n ti dé, wọ́n ti ń jí wa lọ́mọ gbé o. Àwọn Yorùbá Nation, wọ́n ti ṣílẹ̀kùn fáwọn Yíbò kan máa kó wa lọ́mọ o. Wọ́n ti ṣílẹ̀kùn fáwọn Yíbò kan máa jí àwọn ọmọ Yorùbá lọ́mọ gbé o. Awíwíwí, ayányányán, akékéké, still àwọn Yorùbá Nation yìí, wọn ò fẹ́ dẹ̀yìn lẹ́yìn pé kán máa bá àwọn Yíbò ṣe. Àwọn Yíbò tí wọ́n ti ń díbọ́n, wọ́n ń pretend bíi wèrè, wọ́n ń jí àwọn ọmọ gbé ní ilẹ̀ Yorùbá. Ọwọ́ tẹ̀ kan nú wọn o, ọwọ́ tẹ̀ kan nú wọn o. Yorùbá dẹ̀ kọ́ ni ó bà ayé wọn jẹ́. Reason tó ń ṣe fẹ́ wá máa ba ayé àwọn Yorùbá jẹ́, ìyẹn ni òye wa o. Àwọn Yíbò ti tún jí àwọn ọmọ gbé nílẹ̀ Yorùbá o. Wọ́n ti já àwọn ọmọ gbé nílẹ̀ Yorùbá o. Ara àwọn iṣẹ́ tí Ìjẹ̀lẹ̀ ń ṣe nìyẹn o. Now many people ń believe wípé maybe àwọn pastor ni wọ́n arrest Ìjẹ̀lẹ̀. Pastor kankan kọ́ ló arrest Ìjẹ̀lẹ̀. Báyìí kọ́ máa fi yẹn máa bóbó yín. Ìjẹ̀lẹ̀ lọ́wọ́ sí nǹkan tó ṣẹlẹ̀ ní Ọ̀wọ̀. Bẹ́ẹ̀ ni mo wí fún yín. Ìjẹ̀lẹ̀ mọ̀ nípa nǹkan tó wà tàbí nípa nǹkan tó ṣẹlẹ̀ lọ́wọ́. Ọmọ kúntakúntẹ̀ tó wà tí obìnrin tó wà ní Germany, Blessed, ìyẹn náà mọ̀ ń pẹ̀. Wọ́n jọ mọ̀ ń pa nǹkan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá ni. Kò yé yín? Torí a rí àwọn ọmọ Yorùbá ọ̀dẹ̀ kan tí wọ́n lọ ń comment wípé Ọlọ́run máa yọ̀ jèlé. Ọlọ́run ò lè yọ̀ jèlé, àfi tẹ́yìn náà bá dẹ̀ fẹ́ jẹ́ ń bẹ̀ ni kẹjẹ́ ká mọ̀. Ọlọ́run ò lè yọ̀ jèlé nínú nǹkan tó wà yẹn. Ìdúmọ̀tà yẹn kọ́ ní Ìjẹ̀lẹ̀ lóun ti fẹ́ lọ ṣe rally ni. Is it not that same Ìdúmọ̀tà nìjẹ̀lẹ̀ ti sọ pé òun fẹ́ lọ ṣe rally, tá pariwo ẹ̀ síta ń bí tí wọ́n fi rí rally yẹn ṣe? Ẹjọ́ sẹ́yìn Yorùbá tí ẹ̀ ń tẹ̀lé wa tẹ́lẹ̀, ẹ ti gbàgbé gbogbo story yẹn, ti gbàgbé history yẹn ni. Tẹ́lẹ̀ wá ń sọ pé, "Oh, God will save Ìjẹ̀lẹ̀, he will not." Ìjẹ̀lẹ̀ will pa there. Ìjẹ̀lẹ̀ will pa there. Ṣé torí pé wá ń ṣojú ayé fáwọn ọmọ Yorùbá lẹ́yìn abirùn kan lẹ̀ ṣe lè lo brain yín? That same place tí Ìjẹ̀lẹ̀ ti fẹ́ lọ ṣe rally, ibẹ̀ ni wọ́n ti mú ọmọ Yíbò tó ń pretend bíi pé wèrè lòun, tán dẹ̀ bá ọmọ márùn-ún lọ́wọ́ ẹ̀, tó dẹ̀ pé each ọmọ, ó ní tóun bá ta àwọn ọmọ yẹn wípé 50,000 lòun ta ọmọ. Ọmọ ẹ̀dá èèyàn ní ọmọ Yíbò wọlé Yorùbá tó dẹ̀ wá ń ta àwọn ọmọ ní ₦50,000. Ẹ ọmọ ẹ̀dá èèyàn, ó dẹ̀ pretend bíi pé ó ti ya wèrè, ó pretend bíi pé ó ti ya wèrè. Gbogbo wàhálà tó dẹ̀ ń ṣẹlẹ̀ ní Nàìjíríà yìí, kò ń ṣe Yorùbá ló fà á, àwọn Ìgbò náà ló fà á. Ẹ jọ, pé lóde tó fi jẹ́ pé àwa ni wọ́n fẹ́ máa ṣe mọ́ṣẹ́? Ó ṣe wá já wa ni, ó ṣe já wa ni. Ẹ jẹ́ ká gbọ́ fídíò yẹn ná, fídíò àwọn tí wọ́n lọ jíyàn gbé. Ẹ jẹ́ ká gbọ́. Kẹfẹ́ tí yín gbọ́, ẹ mú sùúrù. Kẹfẹ́ tí yín gbọ́ wípé èmi kọ́ ni mò ń sọ pé Yíbò ni ẹni tó ń sọ̀rọ̀. Ẹni àwọn tó ń gbé news yẹn jáde ni wọ́n jẹ́ ká mọ̀ pé Yíbò lẹ́ni àwa. Èmi dẹ̀ believe wípé àwọn Yíbò ń ṣe iṣẹ́kíṣẹ́ ní ilẹ̀ Yorùbá yẹn. Gbogbo iṣẹ́ pé ká máa jí ọmọ, pé ká máa kidnap, ká máa ṣe gbogbo òṣè, ká máa bẹ́yàn lórí nínú igbó yẹn, àwọn Yíbò ni wọ́n wà ń díẹ̀. And these are the Igbo that Yorùbá Nation people, the people that are calling themselves now Ọ̀rànyàn, ẹwà Ọ̀rànyàn àbí ẹwà whatever they are doing. Àwọn yẹn ni wọ́n pàdé àpò pọ̀ pẹ̀lú àwọn ọmọ Yíbò, táwọn ọmọ Yíbò fi ní guts láti máa gbé àwọn ọmọ wa gbé ní ilẹ̀ Yorùbá, láti máa jí àwọn ọmọ wa gbé ní ilẹ̀ Yorùbá. Ẹ yẹ ká gbọ́.
Ẹ wá sí ìsàlẹ̀ Èkó, ojúròwò lọ́dọ̀ àwọn fọ̀lúmọ́. Wọ́n ti mú wèrè kan tó ń jẹ́ ọmọdé, ọmọ márùn-ún ló jí gbé lọ́ka mọ́ lọ́wọ́. Ọmọ márùn-ún lọ́ka mọ́ lọ́wọ́. Ó dẹ̀ sọ pé 50K ló ń ta ẹyọ kan, so máa ta márùn-ún yẹn ní 250 b. Ó ń fi 250 b pa igba ìyálẹ́kún àwọn ìyá oníyàtọ̀ ti tọ́ ọmọdé bì kan. Òun náà dẹ̀ bímọ tiẹ̀ o. Wọ́n ní ibo ìnáná ọmọ márùn-ún lọ́ka mọ́ lọ́wọ́.
Ṣé ti gbọ́?
Láti Ìjọra dẹ̀ ló ti kó wọn wá.
Wọ́n ní Íbò ní o.
Tẹ́ bá níyàn kan tó ń wọ́n ọmọ láti Ìjọra, àbí tẹ́ ní ọ̀rẹ́ kan tó ń wọ́n ọmọ, àbí ọ̀rẹ́ ọ̀rẹ́, ẹ má bọ̀.
Wọ́n ní Íbò ní.
Bọ̀ nísàlẹ̀ Èkó lójúròwò, ẹ máa bọ̀ ní ọ̀dọ̀ àwọn fọ̀lúmọ́. Ẹ ti rí bérò ṣe pọ̀, ṣé ti rí bérò ṣe pọ̀? Ẹ ti rí, ẹ ti táwọn èèyàn ṣe ń pariwo.
The same place tí Ìjẹ̀lẹ̀ ti fẹ́ lọ ṣe rally, òun ni wọ́n ti kó, ni wọ́n ti Mo ń bọ̀.
Tẹ bá ń wọ́n
The same place tí Ìjẹ̀lẹ̀ ti fẹ́ lọ ṣe rally, òun nìkan yìí ti ṣẹlẹ̀. That same place tí Ìjẹ̀lẹ̀ ti ṣe rally, tó àmì tó ti fẹ́ ṣe rally nígbà yẹn, tá bọ̀ stẹ̀. Àwọn Ìgbò fẹ́ kúrò ní Nàìjíríà, everybody ní òkè, ẹ máa lọ, ẹ tún yí bìrìpò, ẹlẹ́ẹ̀ní lọ mọ́, òkè ẹ̀ ní lọ mọ́, ẹ dẹ̀ fún ẹ give peace now. No, ẹlẹ́ẹ̀ní give peace. Èyí ọ̀dẹ̀ tó ń pèrè ẹ̀ ní Kanayo o Kanayo, ó wá ní until the Igbo man becomes the president before we will know. Igbo man cannot be the president of Nigeria. Igbo man can never ever be the president of Nigeria. They have told you that if you want to be the president, you can only be president in your Ndigbo land. But in that Nigeria, in that country called Nigeria, Igbo man can never be the president. Because when Queen Elizabeth was going, Queen Elizabeth made the Igbo man president. But Igbo man, in the quest of wanting to steal the whole world, he wanted to see, Azikiwe wanted to steal the whole world. So you people thought you can put everybody, Hausa ni o, Igbo, Hausa ni o, Yorùbá ni o, Ìjọ ni o, gbogbo àwọn people yẹn believe pé ẹ lè kó wọn sábẹ́ yín. You were not satisfied being the president. You were not satisfied. Nobody was dragging presidency with Azikiwe then. Nobody. Nobody was dragging presidency with Azikiwe. But because Azikiwe was a greedy, greedy man, because Aguiyi Ironsi was a greedy, greedy man, Jaja Nwachukwu, all these foolish people, they were all greedy people, just like their Jaja of Opobo that sold Igbo land to only God knows who. You people were not satisfied being the president. Queen Elizabeth gave you people the power. But ẹ fẹ́ jayé run, ẹ believe wípé anything tẹ́ bá ti ṣe, ẹ ṣe gbé. Àwọn Haúsá wa, àwọn náà wá wò pé, ah, ẹ̀yin people yìí, pẹ̀lú pé bá ṣe fi yín lẹ̀kẹ́ take over everything, ìyẹn ò tó yín, ṣe fẹ́ lé wa wọ 6 feet under ni. Ẹ pa gbogbo wọn, ẹ fi àwọn tí yín lẹ̀, ẹ pa àwọn Yorùbá, ẹ fà àwọn tí yín lẹ̀. Now you are crying wolf. That Nigeria is how it is today, is it not Igbo people's fault? Why are you people not just concentrate on buying yourself in your southeast? Why are you coming to steal children in Yoruba land? Same way you are stealing children in Hausa land. Why? Why? You send this useless one that call himself Nnamdi Kanu out to come and be doing nonsense. Everybody believed that really you people want to go. I was the only person who believed that you will not go. I was the only person that knew that Igbo people are going nowhere. They are just pretending. Now àṣírí yín wá tú. Àṣírí yín wá tú. Ẹ mú àwọn èèyàn wa, ẹ mú wọn, ẹ fá wọn ní tẹ́ bá ti pa wọ́n tán, ẹ fá wọn lójú ara. Now ẹ kó àwọn ọmọ ẹ lọ máa tà wọ́n ní 50 50,000. Ṣebí you people sabi born? Why if una wan sell children, why una no go dey give, marry wife, begin dey born, dey sell the children? Why una come dey sell Yoruba people children? Why una come dey kidnap our children? Wetin happen? Wetin happen? We thank God say Baba Tinubu sef don dey tell una now say it is, we haben die Ehre. We had enough of you. We haben die Ehre now. According to the German people. They don dey tell una make una find una way because una too destroy that Nigeria. Una, e no be only Nigeria sef, una destroy the whole world, Igbo people. Una spoil Nigeria name everywhere in the world. Anybody, anywhere where you go now for this world, and you tell them say you be Nigerian, dem go dey look you one kind, one kind for eye. Dem go dey look you. Dem no go, if you enter shop, dem no go trust you. To the extent say Chinese come inside Nigeria, e dey stop Nigeria from coming into shop because in talk be say, yeah, Nigerians dey steal. Because dem don know na how una dey steal for China. Dem don know na how una dey carry ogu take dey destroy Nigeria name. Make una go now. Una dey talk say we have invested so much in this country, we are going nowhere.
You are going nowhere after you don destroy everything. After all this mess wey una and Emefiele do, now una go still stay for that Nigeria? Because I forgive Ojukwu that time. The biggest mistake wey Nigeria do, go forgive Ojukwu that time. Now una think say e go continue? E no go continue. Continue. Una go go una way. Una, me, I know say Baba Tinubu go give una that Biafra. I know ni. So una go go ni. Ẹ tún gbọ́ fídíò yẹn lẹ́ẹ̀kan sí. Ẹ̀yin tẹ́ ń sọ pé àwọn Fúlàní ló wá ń jí yín gbé, àwọn Fúlàní ló ń ṣe. Àwọn Yíbò, látayébáyé ní Yíbò ti ń kidnap, látayébáyé ní Yíbò ti ń kidnap látayébáyé. A gbọ́ rí while growing up wípé àwọn Haúsá wọ́n kidnap wọn, àmì wọ́n gbé kidnap wọn wá sí ilẹ̀ Yorùbá. Àwọn Yíbò náà tí wọ́n ń gbé kidnap wọn lọ sí everywhere. Àwọn Haúsá tó bá ń kidnap, ọ̀dọ̀ wọn náà ti máa ń kidnap wọn, kì í wá sí ìlú onílùú wá kidnap. Àwọn Yíbò ni wọ́n ń lọ káàkiri lọ máa kidnap. All of a sudden, Yíbò man ò kidnap mọ́. Àwọn Yorùbá, àwọn Haúsá náà wá ń ṣe ń sìn. Lọ́sọ̀ọ́ kan òru kan, wọ́n dẹ̀ gbé title yẹn sórí Haúsá. Àwọn ọmọ Yorùbá dẹ̀ bẹ̀rẹ̀ sí ní pariwo, "Fúlàní are kidnap, Fúlàní are doing this o, Fúlàní gbọ́mọ gbé." Àwọn Yíbò ni wọ́n fún ní nickname yẹn pé gbọ́mọgbọ́mọ. Àwọn Yíbò ni wọ́n ń pè ní gbọ́mọgbọ́mọ. Wọ́n ní, "Ah, ó bí ọmọ tó kọjá yẹn, ẹ máa ṣọ́ o, kó má gbọ́mọ yín lọ o." Àwọn Yíbò ni wọ́n ti ń fún ní nickname yẹn, wọ́n ti ń fún ní title yẹn láti while growing up. Tó bá yẹ pé àwọn tó yẹ pé Fúlàní kan ló ni wọ́n ká mú tó kó àwọn ọmọ ń sìn, gbogbo àwọn olórí burúkú oní Yorùbá Nation náà, oní Ọ̀rànmíyàn, ẹwà Ọ̀rànmíyàn yẹn, wọ́n á ti kó sára wọn bọ́ta, wọ́n á ti máa pariwo wípé Fúlàní ti tún dé o, Fúlàní ti gbé wa lọ́mọ o. But àgbọ́ much lẹ́nu wọn láti ìgbà tí nǹkan yìí ti ṣẹlẹ̀. 24 hours, àmà tí ìgbọ́n kankan lẹ́nu Ọ̀rànyàn tẹ̀ ní o. Àgbọ̀n kankan lẹ́nu ọgbà tó yẹ pé partner in crime ní gbogbo wọn, partner in crime ní gbogbo wọn. Ẹ jẹ́ àtúgbọ́.
Ọmọ ẹ wá sí ìsàlẹ̀ Èkó.
Mr. Ọlájídé, mo kí yín o.
Ojú rẹ̀ wò lọ́dọ̀ àwọn fọ̀lúmọ́. Wọ́n ti mú wèrè kan tó ń jẹ́ ọmọdé, ọmọ márùn-ún ló jí gbé lọ́ka mọ́ lọ́wọ́, ọmọ márùn-ún lọ́ka mọ́ lọ́wọ́.
Ọmọ márùn-ún.
Ó dẹ̀ sọ pé 50K ló ń ta ẹyọ kan.
Imagine the audacity.
So máa ta márùn-ún yẹn ní 250 b.
Imagine the audacity.
Ó fi 250 b pa igba ìyálẹ́kún àwọn ìyá oníyàtọ̀ ti tọ́mọdé bì kan. Òun náà dẹ̀ bímọ tiẹ̀ o. Wọ́n ní ibo ìnáná ọmọ márùn-ún lọ́ka mọ́ lọ́wọ́.
Ṣẹ́gbọ́?
Wọ́n láti jọra dẹ̀ ló ti kó wọn wá.
Wọ́n ní Yíbò ní.
Tẹ́ bá níyàn kan tó ń wọ́n ọmọ láti Ìjọra.
Ṣẹ́gbọ́n? Wọ́n ní Yíbò ní, wọ́n ní àtìjọra ló ti kó àwọn ọmọ yẹn wá. Wọ́n ní Yíbò ní gbọmọgbọmọ tí wọ́n rí mú. Wọ́n ní Yíbò ní. Yorùbá Nation, bó lẹ wà? Kí ló dé tí a gbọ́ ariwo yín lórí ọmọ tí wọ́n, àwọn ọmọ tí wọ́n jí gbé? Kí ló dé? Kí ló dé tẹ́ ẹ̀ sọ̀rọ̀? Kí ló dé tá àti rí kẹ́ bẹ̀rẹ̀ sí ní pariwo, kẹ́ bẹ̀rẹ̀ sí ní pariwo, "Yíbò ní o, Yíbò ní o"? But àwọn old old video, àwọn fídíò tí máàní Jámánì fi fún àwọn Fúlàní láàyè pé kán máa jẹ ẹran ẹ̀, jẹ àgbàdo òun lẹ́yìn ń show all the time nísìnyí pé wọ́n ń ṣe kíní kan, wọ́n ń ṣe kíní kan o. Ọmọ Ìgbò kan náà tún jáde nísìnyí tó ń pretend bí Yorùbá, tó ń sọ pé àwọn máa pa àpótí ẹ̀rí ni. Ẹ̀rí ariwo yẹn, ẹ̀rí ariwo yẹn pa o. Ọmọ Delta ni bọ̀bọ́ yẹn o. Ọmọ Delta ni bọ̀bọ́ yẹn tó ń sọ pé àwọn máa pa àpótí ẹ̀rí ni, torí pé lòun fẹ́ dojú kọ Yorùbá Nation. Meanwhile, Yorùbá Nation tí yẹn sọ pé òun máa dojú kọ kò ń ṣe Yorùbá Nation as such o. Àwọn jàǹdùkú tó wà nínú Yorùbá Nation nìyẹn ló máa dojú kọ, because ó ti mọ̀ wọn, tó ti bá wọn ṣe, ó ti bá wọn ṣe. Kí ló dé tẹ́ ẹ̀ pariwo Yíbò? Kí ló dé tẹ́ ẹ̀ lè pariwo Yíbò? Àwọn Yíbò gun alára, àwọn èyí tó ti bá wọn ṣe dísẹ̀ Biafra kínní, wọ́n ń sọ pé fake ní gbogbo nǹkan yìí. Wọ́n sọ pé àwọn Yíbò gangan, àwọn ni wọ́n fẹ́ kúrò Nàìjíríà. Wọ́n ń sọ fún wa wípé Yíbò kankan ò lè di president. Uwazuruike ti jáde rí tó ti sọ pé Yíbò kankan ò lè di president, pé àwọn Yíbò máa ń lọ sí north tó lọ bẹ̀bẹ̀ ni. Tóní Nnamdi ń sọ fún wa wípé àwọn ò lè ever jẹ́ kí Tinubu di president, because tí Tinubu bá di president, wípé àwọn ò ní faith, àwọn ò mọ nǹkan tó máa ṣẹlẹ̀ sáwọn. That means to say àwọn máa go back to region àní àbí káwọn gba Biafra. Àwọn ò dẹ̀ fẹ́ nǹkan tí Tony Nnadi fọgbọ́n ṣe nìyẹn. Báwo lọmọ Yorùbá ṣe máa rí gbogbo òṣì tí Tony Nnadi àti àwọn Nnamdi Kanu àti Simon Ekpa tó ń ṣe nígbà yẹn, àti wọn Biafra tí wọ́n ṣe nígbà yẹn, Tẹ̀dẹ̀ ṣe ń pariwo wípé àwọn Ìgbò fẹ́ lọ. Ọmọ Yorùbá kan sọ fún mi pé give them their land, let them go. Ta ló sọ fún mi pé they won't go anywhere? Who told you that they want to go anywhere? Tí yóò bá ṣe pé orí burúkú ń bá àwọn Yorùbá kan jà, how can up till now somebody will still be saying that Yorùbá ṣì máa Yorùbá lẹ́ni yẹn o, ó dẹ̀ ṣì ń sọ pé ẹ̀ tán bá fún àwọn Ìgbò ní kínní wípé wọ́n máa lọ, wípé àwọn Nàìjíríà ò fẹ́ kán lọ ní because epo wọn ní Nàìjíríà ń lò. Níbo ni Ìgbò ti ní epo? Mi ò mọ̀. Mi ò mọ̀ bí tí Ìgbò ti lépo. Tọmọ Yorùbá ń sọ fún mi pé Ìgbò lépo. Gbogbo epo tó wà ní Niger Delta yẹn tẹ̀ ń wò yẹn, epo Yorùbá ní. Àwọn Ìṣẹ̀kírì ni wọ́n ní. Àwọn Ìṣẹ̀kírì náà ní. Tọ́ba dẹ̀ ti kúrò lọ́dọ̀ Ìṣẹ̀kírì, ẹ̀ tún bọ́ sí Ẹdó. Àwọn tó lépo nìyẹn. Àwọn tó lépo nìyẹn. Kò ń ṣe ilẹ̀ Ìgbò. Coal ni wọ́n ní. Ayé òde lo coal mọ́. Ayé ò lo coal mọ́ ni mò ń sọ. In a million years, Ìgbò tí wọn tí ní that brain yẹn láti sọ pé àwọn fẹ́ ṣe train tí ká sọ pé maybe wọ́n lè fẹ́ lo train, wọ́n lè fẹ́ lo coal fún train. Gbogbo pé we are doing this, we are doing this, we are good in technology. Igbo man no good in any technology, forget that thing. Gbogbo mọ́tò tí wọ́n sọ pé man ní wèrè ṣe Coscharis lórúkọ ẹ̀ ní tán ló ń ṣe yẹn, engine abroad ló ti ń kó wá, body nìkan ló ń ṣe. Ọmọ mọ́là àdẹ̀ tí àwọn mọ́là náà dẹ̀ ti ń produce the same thing ní North. À ń sọ fún yín pé kò sáǹfààní kan tí Igbo kankan lè ṣe fún Yorùbá. Ẹ ẹ fẹ́ accept, ẹ fẹ́ believe. Kò sí àǹfààní kankan tá bá tiẹ̀ go our separate way lẹ́nìí, kò sí àǹfààní kankan tí Yorùbá lè jẹ lọ́dọ̀ Ìgbò. Ẹ wo ẹnujọ́ mẹ́ta tí even up till today bá ṣe ń sọ̀rọ̀, ṣé mọ̀ pé kí gbogbo nǹkan yẹn tó wà, mo ti sọ fún yín, mo ní wọ́n sọ fún mi ní wípé tòmátì tí tó máa rà ní ₦5,000 pé kékeré báyìí ni. Meanwhile, that tomato tẹ máa rà láti fi tẹ máa fi ṣe pot ọbẹ̀ kan, òun ní basket, òun lẹ owó yẹn lẹ máa fi ra basket ní north. Àwọn north ò gbé tòmátì wá sọ́dọ̀ yín mọ́ because àwọn Ìgbò ti ignite yín kẹ máa bínú sí àwọn tó máa ṣàǹfààní fún yín. Wọ́n ń purọ́ fún yín pé they want to take our land, they want to take our land. Ẹ lọ wo map Yíbò, ṣókóṣókó báyìí ni, ṣókóṣókó báyìí ní gbogbo ilẹ̀ Yíbò yẹn. Ọ̀yọ́ State jù lọ, Sambisa Forest dẹ̀ ju Ọ̀yọ́ State lọ. Ẹ jọ, kí ni rubbish táwọn Ìgbò máa sọ fún ẹ pé wọ́n fẹ́ gbalẹ̀ wọn ni? Ta ló fẹ́ gbalẹ̀ wọn? Ilẹ̀ wọn tó yẹ pé erosion ló ba yé ẹ̀jẹ̀, kò wà fertile. Tó bá wà fertile ni, ṣebí àwọn á máa gbin, wọ́n á máa gbin oúnjẹ wọn fúnra ara wọn. Wọn ò ní máa lọ bẹ̀bẹ̀ nínú tí pé kán gbóúnjẹ wá fún wọn. Wọ́n á máa tàn pé they want to collect our land, they want to take our land, land that they do not have. Do they have land? Tó bá ní land, ṣé wọn ò ní stay sí land wọn? Ṣé Ìgbò ní land ni? Ṣé Ìgbò ní land ni? Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ fẹ́ mọ̀ pé Ìgbò ní ọ̀tá yín. Wọ́n ti ń gbé a whole lot of you jáde ní sìgá, máa pariwo APC ò dá o, APC ò ṣe kíníkan kíníkan o. Ẹ̀yin tí APC ò bá dá fún, ẹ lọ kú dànù. Ẹ̀yin tí APC ò bá dá fún, ẹ lọ kú dànù. Afẹ́fọ́ lúmọ́ ni. Gbogbo oníbàjẹ́ la máa mú balẹ̀. We don't care if you work for APC or you don't work for APC. Tẹ́ bá ti ṣèbàjẹ́, máa mú yín balẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, tẹ́ bá ti ṣèbàjẹ́, ibi tí ọwọ́ APC bá ti ń bà yín, ogun ọ̀run látún máa wá láti ọ̀dọ̀ wa, tún máa fẹ́ lù yín, á fẹ́ lù yín pa, torí ẹ ṣèbàjẹ́ sáwa náà. Ẹ ṣèbàjẹ́ sáwa náà, ẹ dẹ̀ máa mú, ẹ máa jẹyán yín níṣun, torí ẹ ṣèbàjẹ́ fèmí. Èmi tí mo tiẹ̀ ń sọ̀rọ̀, ẹ ṣèbàjẹ́ fún mi, ẹ ṣèbàjẹ́ fún mi, ẹ dẹ̀ lè mú jẹ́ kọ́sọ́. Ojoojúmọ́ ni mò ń fi yín gún, mò ń fi yín bú, mo ń fi yín gẹ́gùn ni lójoojúmọ́. Mo dẹ̀ ń lo àdàbí yẹn ni wípé àdàbí, àdàbí. Kò yẹ yín sìn. Afẹ́fọ̀lúmọ́ ni, afẹ́fọ̀lúmọ́, APC fẹ́ fọ̀lúmọ́ ni. Tèmi náà bá dé Nàìjíríà, tí n bá ṣe yánmayànmá, tí n bá lòdì sófin, ẹ jẹ́ kọ́wọ́ ọwọ́ òfin mú mi. Bẹ́ẹ̀ ni àwọn Ìgbò ń ba ayé jẹ́. Ẹ ní guts láti lè sọ̀rọ̀ sáwọn Ìgbò. Àwa tá tún sọ̀rọ̀ sáwọn Ìgbò, ẹ tún máa ṣe lénìí ní wa. Yes, ẹ ṣe lénìí ní wa ni. Òun nìyà tó ń jẹ yín. Òun nìyà tó ń jẹ yín, ó dẹ̀ máa jẹ yín pa ni, because ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní. Gbogbo ẹni tó mi bá wà lọ́wọ́ ẹ̀, Tó kówó mi jẹ, kò yé yín, tó kówó mi jẹ àbí tó bàbẹ̀ jẹ́ pé ẹ má ẹ fún woman yẹn, woman yẹn tó ń bú àfà, woman yẹn tó ń sọ̀rọ̀ sáwọn pásítọ̀, woman yẹn tó bú bàbá Adébóyè, tí bàbá Adébóyè ò dẹ̀ bínú sí mi, torí bàbá Adébóyè gan mọ̀ pé òótọ́ ni mò ń sọ. Ẹ wá lọ sọ́dọ̀ ọmọ Tinubu, ẹ lọ bá tira yín jẹ́. Ẹ wá ní ogun ọ̀run òní bá ti ń jẹ́, ó máa bá ti yín jẹ́ mọ̀nà káì. Ẹ tí ì gbọ́mọ sí náà, ẹ tí ì gbé ọmọ sí. Una never know anything. Una never know anything. Mr. John Ola, thank you for the stars. Thank you very much, my brother. He say you are bẹ́ẹ̀ ni o. The APC fẹ́, ó fẹ́, wọ́n fẹ́ fọ ìlú mọ́, wọ́n fẹ́ fọ ìlú mọ́. Ẹni tó bá ti ṣe yàmàyàmà, kí ọwọ́ òfin mu. Bẹ́ẹ̀ ni, ó máa mú yín, máa mú yín, ó máa mú yín. Ẹ má wulẹ̀ máa fẹ́ fún. Kò yẹ yín sí. Àwọn Ìgbò máa bàlú jẹ́ o, àwọn Ìgbò máa bàlú jẹ́ o. Ọwọ́ òfin dẹ̀ gbọ́dọ̀ mú gbogbo Ìgbò ni. Wọ́n ní ọmọ Ìgbò lọ sí Ìdúmọ̀tà, the same Ìdúmọ̀tà tí Ìjèlé ti fẹ́ lọ ṣe rally, tó ti fẹ́ lọ ṣe protest ní about 2 or 3 years ago. That same Ìdúmọ̀tà, bóyá Ìjèlé gan ló ti ń kà bòròbòròbòrò tó fi mọ nǹkan tó ń ṣẹlẹ̀ lérí àyàn àti ìmọ̀. Ẹ mọ̀ pé mi máa ń think aloud ni, mo tún think aloud once again ni. Ẹ bá wa tẹ love and like, ẹ bá wa pín ètò yìí. Báwo ló ṣe máa jẹ́ seven people? Kí ló dé? Facebook, let my video go viral. Kí ló dé? Kí ló dé? Ta ló ń control seven people? Àgbàlá Gabriel, leave my show alone. Oríyọmí Hamzat, leave my show alone, because on her hand dey am. Màá máa porúkọ gbogbo yín sìn ni, kò dẹ̀ sí nǹkan tẹ máa fi mí ṣe. Màá máa porúkọ gbogbo yín nísìn, kò sí nǹkan tẹ máa fi mí ṣe. You people should leave my show. Facebook, leave my program alone, leave my page alone, let it go viral. Kò yẹ yín sìn. Ẹ bá ti ṣèbàjẹ́ tán, ẹ máa sọ, ẹ máa pariwo òṣì, ẹ máa pariwo òṣì. Èèyàn tí ò ṣẹ̀yìn, ẹ̀yin lẹ máa gbé súnmọ́yàn yẹn o. Ọlọ́run má tẹ̀ jẹ́ kí inú kan bà ayé mi jẹ́ gan sẹ̀fù. Ẹ̀yin lẹ máa gbé súnmọ́yàn yẹn. When that person trusted you, you will now be acting like you own the whole Nigeria, you own the whole Lagos. Èkó náà pé bí, Nàìjíríà náà pé bí. You will destroy somebody. Ẹ gbé ọmọ kòbòkòbò, ẹ gbé lórí ọmọ Yorùbá. Meanwhile, nǹkan tí irú àwa yìí ń ṣe, àwọn nǹkan táwa lè sọ sáwọn Ìgbò yẹn, bí ìyá yín dá kẹsọ. Wọ́n á jó yín mọ́lé ni, wọ́n á jó yín mọ́ bí tẹ́ ti ń ṣe kíní yín ni. Ẹ lè sọ wọn bí yín dá kẹsọ. Àwa wá gbé life wa sí risk. Owó wá délẹ̀ tán, ẹ wá dájẹ́, ẹ máa fò kiri bí kíní. Ẹ wá believe pé ogun ọ̀run ò ní dàfọ́jú bò yín. Ó máa una just start, una just start, una never see anything. Kọ́mọ Ìgbò máa wọlé Yorùbá, kán lọ máa gbé àwọn ọmọ Yorùbá, kán lọ máa tà wọ́n ní ₦50,000. Tábà ti wá ní ẹ jẹ́ ká dáàbò àwọn Ìgbò, ẹ máa rá àwọn idiot wọn tó máa jáde pé no, ẹ má yẹ ká, wọn kì í ṣe politics bẹ́ẹ̀ yẹn o, ẹ má yẹ ká sọ̀rọ̀ sáwọn Ìgbò, wọn kì í ṣe politics bẹ́ẹ̀ yẹn. Ẹ àjọ máa ń ọ̀rọ̀ politics dàbí bẹ́ẹ̀ yín ṣe ń ṣe yẹn. Àwọn táyé wọn má bàjẹ́. Ṣé àwọn ọmọ táwọn ń tà 50,000 yẹn ń sìn? Some of these kids will be like 8 years, 10 years or even over. Ká tẹ̀ sọ pé 2 years làwọn ọmọ yẹn. Ẹ jọ̀ọ́, kíyàn máa ta ẹ̀dá ọmọ èèyàn ní ₦50,000. Ẹni yìí àtọ́bàdẹ̀ tó bá tẹnu á ti ta more than 1,000. Nǹkan tó máa mú tó máa fi kó márùn-ún at once, ẹ rí i pé á ti ta more than 1,000. Can you imagine? Nílẹ̀ Yorùbá, kọ́ máa ta ọmọ ní ₦50,000, ní ₦50,000. Bàbá Tinubu, wọ́n ń ta àwọn ọmọ yín ní ₦50,000. Mrs Fọláṣadé Tinubu Òjó, àwọn Yíbò ń wọlé Èkó, wọ́n ń wọlé Yorùbá, ó wá ń kó àwọn ọmọ wọn ń tà wọ́n ní ₦50,000. Ẹ jọ̀ọ́, ìyá wa, kí lẹ rí sọ sí yẹn? What are you people doing about this? Because I heard that you were the one that even said wípé bí èmi ṣe ń bú àwọn Yíbò yẹn, bí wọ́n ṣe ń ṣe politics kọ́ nìyẹn.
Èmi ò mọ wáyé tẹ́ ṣe ń pọ́n, tẹ́ ṣe ń gbé àwọn Yíbò pọ́n. Mrs Tinubu Òjó, àmọ́ oríṣi tẹ́ ṣe ń gbé àwọn Yíbò pọ́n. Ẹni abó àfà, wọ́n ní ẹ sọ pé abó àfà. Ẹ jọ, kí ló kan ọ̀rọ̀ ọ̀nbó àfà nínú ọ̀rọ̀ pé kí ilẹ̀ Yorùbá lè dá? Ẹ jẹ́ ká bú tó bá táfà bá ti yàmàyàmà, ẹ jẹ́ abó àfà. Tílẹ̀ Yorùbá bá da tán, àádẹ́ sọ pé ẹ má bínú sá o, ẹ̀yin àfà wa o, pé a sọ̀rọ̀ sí yín. Why would you now mix business with pleasure? Why would you mix goodness of Nigeria with religion? I dey still come out for you, Mrs. Tinubu Ojo. I'm still coming out for you. I am still coming out for you. Tí mo dẹ̀ máa play voice note. Mo máa play voice note. Kò yẹ yín sìn. So àwọn Yíbò bà ilẹ̀ Nàìjíríà jẹ́ tán, wọ́n bà ilẹ̀ Yorùbá jẹ́. Wọ́n pa gbogbo àwọn èèyàn tí wọ́n ní orí lọ́dọ̀ tiwa. Tinubu nìkan ni wọ́n ò rí pa. Àwọn Yíbò ni wọ́n mú Akérédolú bolẹ̀ tí wọ́n pa. Àwọn náà mú governor of Ọ̀yọ́ State, Ajímọ̀bí, àwọn ni wọ́n pa bàbá yẹn. Kò sí nǹkan kan tó ṣe bàbá yẹn. Àwọn ni wọ́n da nǹkan sí náà da ni wọ́n rán Yorùbá ara wa tí mi ò dẹ̀ trust Sunday Igboho. Wọ́n rán Yorùbá ara wa kó lọ fi nǹkan ra bàbá yẹn lára bíi tó máa cause cancer. Gbogbo àwọn tó fẹ́ support Tinubu nígbà yẹn, gbogbo wọn ni wọ́n kú. Wọ́n mú ọmọ bàbá Fáṣọ̀rántì, wọ́n mú ọmọ bàbá yẹn, wọ́n pa. A whole lot of people tí wọ́n pa. Àwọn tí wọ́n ń dúnbú ń ṣojú wa, àtúnrí àwọn yẹn. Ẹ jọ̀ọ́, bàbá Tinubu, we want you to hasten up this Biafra something so that Igbo people should leave that Nigeria, because we cannot continue with what they are doing, the way they are treating our people. They are selling our people for a mere 50,000 naira. Ọ̀kan báyìí tẹ̀ ta àwọn ọmọ yẹn ní ₦1 billion. Ẹ jọ̀ọ́, ṣé àwọn ọmọ wa ni wọ́n ní kí wọ́n máa ta ni? Àwa dẹ̀kọ́ la bà tàwọn people yìí jẹ́. Àwọn olórí wọn ni wọ́n greedy tán bá tí wọ́n jẹ́, kò ń ṣàwa. Àwa kọ́ la bà tàwọn people yìí jẹ́. Tábàlẹ̀ ti kúrò lọ́dọ̀ àwọn Yíbò, because a rí pé àwọn pastors yìí, àwọn náà tún support àwọn Yíbò kan lè wà, because àwọn Yíbò máa ń lọ church dáadáa. Most of our Yoruba pastors' churches, àwọn Yíbò ni wọ́n kún bẹ̀. So those pastors are supporting the Igbos not to want Nigeria to go, wọn ò fẹ́ kí Nigeria great again. A fẹ́ kí ẹ bá wa dẹ́kun gbogbo òṣì táwọn pastors àti àwọn àfáà yìí ń ṣe. Put a stop to this business of church, a stop to the business of church, so that everything á lè lọ smoothly nílẹ̀ Yorùbá. Kò yé yín? Because there is a possibility pé àwọn tí wọ́n wá ń ra ọmọ ní ọwọ́ olórí burúkú tó ń ta ọmọ yìí ń sìn, pásítọ̀ wà láàrin wọn. Àwọn ọmọ tó máa fi èyí tó máa fẹ̀jẹ̀ wọn nu pẹ́pẹ́, wọ́n wà láàrin wọn. We will put a stop to all these things. But first of all, oh, we must give Igbo people Biafra, because Igbo people must leave Nigeria. Igbo people must leave Nigeria. Now, if they are not getting Biafra, at least let them get their Igbo region. Let Igbo people get their Igbo region. Gbogbo ẹ̀yin ọmọ tẹ́ ń pera yín ní Yorùbá Nation, tẹ́ ń pera yín ní Ọ̀rọ̀yàn tẹ́ nìyẹn. Ẹ wá Ọ̀rọ̀yàn yẹn. Kẹlẹ́jọ́ kórí yín pé pẹ̀lú gbogbo 419 òṣì tẹ́ ń kó síta yẹn, ẹ lọ jẹ́ kí orí yín pé, because we know that everything under that Ọ̀rọ̀yàn 10 is coming from Tony Nnadi. Tony Nnadi ló ń bá bàbá Akíntóyè and co ṣe gbogbo òṣì yẹn, bọ́n ṣe bá wọn ṣe force majeure. It is the same thing tí wọ́n ń ṣe pẹ̀lú their Ọ̀rọ̀yàn 10. Ọ̀rọ̀yàn 10 is a fraud. Yorùbá nation is a fraud. Igbo nation is a fraud. But we don't care if Igbo nation is a fraud. We just don't want Igbo people to bring their fraudulent activity into Yoruba land. We want them to stop it. We want them to go back to where they come from. We don't care if their land is in shambles. We don't care. Let them just go back and repair that land. We cannot continue to condone what they are doing láti máa ta àwọn ọmọ wa. Enough is enough. Nínú àwọn ọmọ tí wọ́n kó yẹn ń sìn, bóyá ọmọ kan tí ìyá àti bàbá bí ni àwọn ọmọ wa náà, àwọn ọmọ tí wọ́n kó yẹn sìn, we don't know. We don't know. It is Igbo people that destroy Nigeria o. Not Hausa, not Igbo, no, not Yoruba o.
Not Hausa, not Yoruba, not Edo, not Itsekiri o. Not Fulani o. It is the Igbo people that destroyed Nigeria. Nigeria is how it is because Igbo people want it like that. And how it is now, it's only paying the Igbo people, it's not paying Yoruba people, it's not paying Hausa people. It is not paying Yoruba, it's not paying Hausa, it's only paying Igbo. Because they only wake up at the end of the month, go to Abuja, collect money, come back and begin to drink champagne. None of their children are there in Igbo land. All the Igbo people are in Hausa land or Yoruba land or Edo land or even Fulani land. They are not in their land. So normally, that Igbo land is supposed to be the most developed region in Nigeria because their people are not spending money on their people. They are supposed to be doing good road there, building good university there, manufacturing things there. They have enough money. They are supposed to have enough money to develop that region. But because these people have no brain, when you see a leader, a governor like Soludo coming out his first year in office, celebrating first year in office, where do you, níbo lẹ ti gbọ́ pé irú nǹkan bẹ́ẹ̀ yẹn máa ń ṣẹlẹ̀ ní gbogbo àgbáyé bí òun ṣe Nàìjíríà? A governor celebrating first year in office, spending billions to celebrate that nonsense. Money that is enough to open factory, even if it's a place they produce rug, because rug is one easy thing. Even me, I can produce if I see the material. Or produce chairs, shoes, all these Aba made shoes that you people used to have. Soludo was supposed to spend that money he spent to celebrate his first year in the office, to celebrate it on it. But he spent it on nonsense. He spent it on that is where you know a leader that has brain. Igbo leaders, they don't have brain. And they want to be putting that blame on other leaders. Tó bá jẹ́ pé ilẹ̀ Yorùbá, tó bá jẹ́ pé àwọn leaders wa nílẹ̀ Yorùbá ni wọ́n ní opportunity táwọn leaders ilẹ̀ Igbo ní ni, tí àwọn ọmọ tiwa ò sí lọ́dọ̀ wa, tó yẹ pé ilẹ̀ kan ṣòfò ni, àwọn leaders wa wá á develop ilẹ̀ Yorùbá ju Amẹ́ríkà gan lọ. Àwọn people yìí dẹ̀ ń jẹ wá máyé, wọ́n á máa sọ pé their business country, their business this, their business that. Let them go back to their erosion infested region and be that Odogwu that they think they are. Let them go and be doing their Odogwu there. Now they are coming out. Igbo people, they worship land. They don't sell land because they worship land. As if we don't worship land. As if we don't know the importance of land. Àwọn olórí burúkú ọmọ àlè. Òun nìyẹn sì wọ́n kọ́ àwọn ọmọ, wọ́n lọ ń kọ́ àwọn ọmọ Yorùbá tó lọ ń tà wọ́n. Àwọn lọ́dọ̀ tí wọ́n sì gbogbo àwọn ọmọ kéékèèké wọn, gbogbo àwọn ọmọ youth wọn, they are all of them tó bá because of this Biafra Biafra something, gbogbo àwọn ọmọ iná ti ní psycho lórí, and they are going to grow with bad thinking wípé everybody ló kórìíra wọn. Generation wọn yìí ó ti bàjẹ́. So àwọn generation tiwa tí ó ń bọ̀, wọ́n fẹ́ pa wọ́n, wọ́n kó wọn, wọ́n pa wọ́n, wọ́n kó wọn, wọ́n pa wọ́n. Time will come, Yoruba wise no we sell no. Time will come, Yoruba wise no sell land for them again. We should stop selling land for them. We should stop even giving them house. We should stop buying anything from them. They are in our land. We are the one patronizing them. Àwa là ń patronize wọn, àwa là ń enrich wọn. Ẹ wò yìí tí wọ́n mú sí tí ó lọ tó ń lọ sí ilé àwọn onílé tó lọ ń kó air conditioner. Á dẹ̀ máa ta air conditioner yẹn lówó bọ lówó tabua. Ẹni yẹn dẹ̀ ń pọ́ lójúkorojú, bọ̀bọ́ yẹn ń pọ́ lójúkorojú pé Yorùbá lòun lọ ń ta air conditioner yẹn fún. Irọ́ dẹ̀ ló ń pa. Yorùbá kọ́ ló ń ta air conditioner fún, Ìgbò ẹgbẹ́ ẹ̀ ló ń ta air conditioner yẹn fún. Ó dẹ̀ ń ta air conditioner yẹn fún ní ₦1.5 million. Air conditioner tó dẹ̀ wà ní ẹgbẹ́ yẹn, I don't know, I think it's more than 20 àbí nǹkan kan.
Mi ò rántí iye tí air conditioner yẹn jẹ́. And that will not be the first time he is doing that thing. A ti ta air conditioner more than 1,000. Can you imagine how stinkingly rich that kind of idiot would be? Ẹ tún wo èyí tó lọ ń ta, tó lọ ń kọ́ pákó sí abẹ́ bíríìjì, tó dẹ̀ ń gba, is it 150,000 àbí 250,000 lọ́wọ́ tenant every year? Can you imagine? Can you imagine? Irú èèyàn yẹn, ó yẹ kán gba gbogbo owó tó ti ní, gbogbo nǹkan tó ti fi owó yẹn ṣe, kán dẹ̀ tì ẹ̀yìn ẹ̀ tàgbà tán, àbí kán lọ hang ẹ̀. Bó ṣe yẹ kán máa ṣerú àwọn èèyàn bẹ́ẹ̀ nìyẹn. Bó ṣe yẹ kán máa ṣerú àwọn èèyàn bẹ́ẹ̀. Àwa kọ́ la bà yé àwọn Yíbò jẹ́. Gbogbo pity táwọn Yorùbá wá ń pity àwọn Yíbò yẹn, it is not okay. Ó yẹ ká máa ṣe fún wọn pé ojú fún ojú, ẹ̀jẹ̀ fún ẹ̀jẹ̀, báwọn ará Rivers ṣe ń ṣe fún wọn ni. Nǹkan tó yẹ ká máa ṣe fún wọn nìyẹn. Nǹkan tó yẹ ká máa ṣe fún wọn nìyẹn. Wọ́n so hate Yorùbá tó yẹ pé níbi iṣẹ́ gangan nísìn, níbi iṣẹ́ gangan nísìn, àwọn Yíbò ò fẹ́ rí Yorùbá níbi iṣẹ́. Abroad yìí ni mò ń sọ fún yín o. Àwọn Yíbò ò fẹ́ rí Yorùbá níbi iṣẹ́. Wọ́n máa pretend pẹ̀lú ìbò tá dẹ̀ máa bà yín jẹ́ fọ́gàá ilé iṣẹ́. Àwọn olórí burúkú ọmọ Yíbò yìí. Kí ni reason tó ń ṣe kórìíra wa? With no reason. Mi ò tiẹ̀ mọ̀ ní. No reason at all. I don't think there's a reason for it. Wọ́n máa pariwo, "The constitution is not good, constitution is not good." Ìgbà táwọn wà ń bẹ̀, the constitution was good. Constitution tó pé àwọn ni wọ́n kọ. More than half of that constitution, àwọn Ìgbò ni wọ́n kọ. Ká ní pé àwọn ni wọ́n wà bẹ́ẹ̀ ni, wọn ò ní máa pariwo pé constitution is not good. That same constitution tí àwọn kọ, tí àwọn Haúsá wá ń lò for their own benefit yẹn, àwọn wá ń pariwo pé kò good. Torí pé àwọn Haúsá sọ pé, "We don't want to support you again, we support whoever you want to support." So all of a sudden the constitution is not good for them. But when Azikiwe was there, constitution was good. Now you will see all these useless people will come out and be saying wípé in the time of Yar'Adua, garri was ₦2 for olodo, àbí báwo náà ṣe ń pè nǹkan tó máa fi ń ta gàrí yẹn, that cup. They will be making noise. When Yar'Adua was there, this is the price of rice. And when Jonathan was there, rice was ₦5. When this one was there, kìnìún kan was wọ́n máa wọ́n ò ní fi when Azikiwe was there. Wọ́n ò ní fi when Azikiwe was there. Wọ́n ò ní fi when what is this guy's name? Èyí tó èyí olórí burúkú tó sọ pé àwọn gbàjọba láti fún Awólọ́wọ̀ ní presidency, Aguiyi Ironsi. Wọ́n ò ní sọ pé when he was there. Wọ́n ò ní sọ pé the reason Nigeria is like this today is because we are practicing unitary system of government. Wọ́n ò ní ever sọ. They will never say that. These useless people. And àwọn èèyàn àwọn náà máa bá wọn hate èèyàn tiwọn. Wọ́n máa bá wọn hate èèyàn tiwọn. Wọ́n máa bá wọn hate Tinubu, bíi pé Tinubu ló bà Nàìjíríà jẹ́, bíi pé Tinubu ló bà Nàìjíríà jẹ́, bíi pé èní ni a ti ń gbọ́ orin pé Nàìjíríà jàgàjàgà. Ẹ wo Èkìtì ń sìn, ẹ wo nǹkan táwọn ará Èkìtì ṣe, ẹ wo nǹkan táwọn ará Èkìtì ṣe. Àwọn dẹ̀ náà máa máa pariwo, àwọn ará Èkìtì náà máa máa pariwo wípé Nàìjíríà ò dáa, ìjọba APC ò dáa. Ẹ wo Èkìtì, ẹ wo gbogbo àwọn tó wà ní Air Force wọn, gbogbo wọn from beginning to the end, Yíbò. Àbẹ́ẹ̀ tí ìgbọ́ yẹn náà lẹ́kìtì State, ní Èkìtì State, ìlú Yèyé Dárákowé, gbogbo àwọn tí wọ́n wà ní Nigeria Air Force ní Èkìtì o, Yíbò ní gbogbo wọn. Let me see if I even can read some of the names of the àwọn olórí burúkú yánmírín yìí. Let me see if I can read some of their names that somebody sent to me. Mo ń sọ fún yín, mo ní àwọn Yíbò, mo ní àwọn ni wọ́n ń pa Yorùbá. Ẹ fẹ́ máa argue pẹ̀lú wa. Àwọn ni wọ́n ń pa Yorùbá, àtọmọdé àti gbogbo àwọn ọmọ tẹ́ ẹ̀ ń rí pé, ah, so today so so person is missing, tomorrow so so person is missing. Àwọn Yíbò, àwọn ni wọ́n kó gbogbo wọn. Let me see if I will see the name.
Gbogbo wọn pátápátá, gbogbo wọn. Ẹnu gan yà mí when I saw it. All of them Igbo, Igbo, all of them. Mo máa wá ń sìn. Let me see if I will see it here. But our own people, they concentrated on Fulani. Ẹ tiẹ̀ gbọ́dọ̀ pé fídíò ẹ̀ wà níbí báyìí gan, ẹ kàn gbọ́ ni. Ẹ jẹ́ ìwò bóyá màá lè play ẹ̀.
Godwin Chibueze.
Ṣé ẹ̀ ń gbọ́?
Àìbúburú o. Ènìní ní Solomon Uchenna.
Ṣé ẹ̀ ń gbọ́?
Victor Chukwuemeka nínú líìsì Èkìtì Stéètì. Ah, ẹ wọ̀.
Ṣé ẹ̀ ń gbọ́? Ẹ jẹ́ kí n kà àwọn orúkọ kan, àwọn orúkọ tó wà níbẹ̀: Godwin Chibueze Onyia, Daniel Chidubem Ejima, Emmanuel Agbo Kenechukwu, Michael Chibubem Aniebo, Victor Chukwuemeka Agbo, Honor Obianuju Ugwu, Chinyere Sandra Ude, David Chigozie Ugwu, Emeka Charles Agu, Joseph Chiagozie Chukwuoha, Chinonso Stephen Ogbu, Gerard Ifeanyi Ugwu, Friday Nna. Gbogbo wọn pátápátá, gbogbo wọn pátápátá ní Nigeria Air Force ní Èkìtì State, gbogbo wọn pátápátá, about 30 of them, gbogbo wọn pátápátá Yíbò ni wọ́n. Ẹ jọ̀ọ́, Yèyé Dára Kowé, did you not see this one? Ààbò yín sí o, a kàn fẹ́ kẹ́ fojú sùnùkùn wo ni pé in your state, bàbá Èkìtì tó ń pariwo òṣì kiri, olórí ibú bàbá Èkìtì, ọmọ àlè bàbá Èkìtì, did you not see this one now? Did you not see this one to kókè gbàjarè? Gbogbo wọn pátápátá lẹ́kìtì State, gbogbo wọn pátápátá ọmọ Yíbò ni wọ́n. Yíbò ti gba Èkìtì lọ́wọ́ yín, ẹ̀ẹ́dẹ̀ ń pariwo Fúlàní. Ẹ jọ, ṣé kò yẹ kí gbogbo àwọn ìyá tó wà lẹ́kìtì yẹn kán jáde? Are you asking me what I think Ekiti governor can do? Ekiti governor don't have brain? Am I Ekiti governor, my brother? Ekiti governor don't have brain? Ekiti people are bloggers on this Facebook. Do they not have brain to see this? Do they not have brain? Me, I'm not from Ekiti now. Àwọn Èkìtì tó ń sọ̀rọ̀ Dára ìsọ Èkìtì, bàbá Èkìtì ìsọ Èkìtì. Wọ́n pọ̀ tó ń jẹ́ Èkìtì tó ń sọ̀rọ̀ lórí Facebook yìí. Wọ́n pọ̀ tí wọ́n jẹ́ Èkìtì, tí wọ́n wá láti Èkìtì tó ń sọ̀rọ̀ lórí Facebook yìí. They are supposed to be dragging their governor. They are supposed to be dragging the naval air admiral àbí nǹkan kan. They are supposed to be dragging him. If possible, drag Baba Tinubu gan to and be shouting about this. Not to be insulting Baba Tinubu, but be talking and be talking about this. Because sometimes federal lè má mọ nǹkan tí wọ́n ń ṣe, tí Air Force ń ṣe. Tinubu lè má mọ nǹkan tí Air Force ń ṣe. But they will not see this. Wọ́n á pariwo, wọ́n busy pẹ̀lú àwọn Fúlàní. Fúlàní ní ó ń fọkọ jẹ. Bí Dára dẹ̀ ṣe ń pariwo pé Fúlàní foko jẹ tó. Dára ó ń dá oko, Fúlàní ò jẹ oko ẹ̀ rí, according to ó lóun ń dáko. Ó lóun òun dápa, òun ṣe pákí. Ó lóun ṣe pákí. They are supposed to be shouting. Bàbá Èkìtì ọ̀dẹ̀ yẹn, ó yẹ kó máa pariwo. Gbogbo ariwo òṣì tó ń pa, tó ń pariwo Tinubu, tó ń pariwo Tinubu yẹn, governor ẹ̀ ló yẹ kó máa pariwo ẹ̀, kó pariwo governor ẹ̀, Kó rally gbogbo àwọn tó rally around wípé kí wọ́n lọ jáde fún Ìgbòho ńgbà tí Ìgbòho máa wá sí Èkìtì yẹn. Ó yẹ kó rally wọn ní kí wọ́n bẹ̀rẹ̀ sí ní dágìbò àwọn Ìgbò tán wà ní ìlú wọn. Wọ́n ní Igbo must go. Nǹkan tó yẹ kó máa ṣe nìyẹn. But they will not do that because wọn ò ní guts. Bàbá Èkìtì bó ṣe wà kò ní guts. Ará oko kan ní, coward burúkú kan ní, kò ní guts. Èmi ni máa pariwo fún wọn. It's not possible now. It's not possible. Ṣáwọn tó ń bu account mi so, èmi á máa pariwo fún wọn. Is it not annoying? Ṣé kò wà annoying ni pẹ̀lú nǹkan tá à ń rí yìí? Ṣé kò wà annoying ni? Ìgbò gba gbogbo Èkìtì tán. Na wow, no be small thing o. No be small thing o. Anyway, ẹ yẹ ká tún play kíní yìí fún yín kẹ́ gbọ́, then ká wá play the last one kí n máa lọ lé wa.
Tẹ́ bá ń wọ́n mọ, ẹ wá sí Ìsàlẹ̀ Èkó, Ojúròwò, lọ́dọ̀ àwọn Fọ̀lúmọ́. Wọ́n ti mú wèrè kan tó ń jẹ́ ọmọdé, ọmọ márùn-ún ló jí gbé lọ́ka mọ́ lọ́wọ́. Ọmọ márùn-ún lọ́ka mọ́ lọ́wọ́. Ó dẹ̀ sọ pé 50K ló ń ta ẹyọ kan, so máa ta márùn-ún yẹn ní 250 b. Ó ń fi 250 b pa igba ìyálẹ́kún àwọn ìyá oníyàtọ̀ ti tọ́mọdé bì kan. Òun náà dẹ̀ bímọ tiẹ̀ o. Wọ́n ní ibo ìnáná ọmọ márùn-ún lọ́ka mọ́ lọ́wọ́ láti Ìjọra dẹ̀ ló ti kó wọn wá. Tẹ́ bá níyàn kan tó ń wọ́n ọmọ láti Ìjọra, àbí tẹ ní ọ̀rẹ́ kan tó ń wọ́n ọmọ, àbí ọ̀rẹ́ ọ̀rẹ́, ẹ máa bọ̀ nísàlẹ̀ Èkó lójúròwò, ẹ máa bọ̀ ní ọ̀dọ̀ àwọn Fọ̀lúmọ́. Ẹ ti rí bérò ṣe pọ̀, ṣé ti rí bérò ṣe pọ̀? Ẹ ti rí, ẹ ti táwọn èèyàn ṣe ń pariwo.
Ṣé ti rí? Ṣé ti gbọ́? Àwọn Ìgbò nìyẹn o, àwọn ni wọ́n ń jí ọmọ o, àwọn ni wọ́n ń jí ọmọ Yorùbá gbé o. Ẹ jẹ́ ká gbọ́ ọ̀rọ̀ lẹ́nu bọ̀bọ́ yìí. Ẹ jẹ́ ká gbọ́, kẹ́ gbọ́ bí àwọn Ìgbò bí wọ́n ṣe bà Nàìjíríà jẹ́. And now they are crying that Nigeria is this, Nigeria is that. Meanwhile, àwọn ni wọ́n bà Nàìjíríà jẹ́, àwọn náà put Nàìjíríà sínú mess tí Nàìjíríà wà lénìí.
Imagine what has happened in the hand of Igbos inside this Nigeria. We covered it up. For example, oh, divide Nigeria, divide Nigeria. Who united Nigeria? Who united Nigeria? Igbo man. Everybody was on their own. Awolowo told you, Nigeria is like oil and water. It cannot miss. Ahmadu Bello told his people, this Nigeria must be viewed as the extension of our forefathers' estate. It cannot be as our family house. But our brother, Dr. Nnamdi Azikiwe, will say, no, it is one united, one Nigeria. Now you don't want that united one Nigeria. We talk about, oh, let's do regional government. Who destroyed regional government? Aguiyi Ironsi. Remember Nnamdi Azikiwe is Anambra man. Aguiyi Ironsi is Abia State man. Chukwuma Nzeogwu from Delta or Bendel did what he did. He gave opportunity to Aguiyi Ironsi from Abia to take over the leadership of Nigeria. The first thing he did was to collapse the whole region. Not because he loved Ndigbo, not because he wanted the good of Nigeria. He wanted to control the money from cocoa.
My brother wrote something there, mo ń bọ̀ o. Wọ́n ní thank God Lagos State has adjusted their law to stop any Igbo from. I don't know, okay, Igbo. I thought you wrote Igbo. Igbo for Lagos State policy. They must stop them. Èyí tí wọ́n ṣe ní 2023 yẹn kò gbọ́dọ̀ ṣẹlẹ̀ mọ́. Mistake yẹn ò gbọ́dọ̀ ṣẹlẹ̀ mọ́. Everybody will go to their region and vote ní. Irú mistake mo tiẹ̀ jẹ́rìí, mo jẹ́rìí bàbá Tinubu. Ó mọ̀ ní pé tí irú ẹ̀ bá lè ṣẹlẹ̀ again, ó mọ̀ pé òun ò ní ṣe second tenure, òun ò ní ṣe second term. Irú mistake tó ṣẹlẹ̀ táwọn Ìgbò wá dánwò ní Èkó yẹn, nílẹ̀ Yorùbá yẹn, not Èkó nìkan, nílẹ̀ Yorùbá, kò gbọ́dọ̀ ṣẹlẹ̀ mọ́ láyé, kò gbọ́dọ̀ ṣẹlẹ̀ mọ́. They must put a stop to it. Every Igbo man will go to his state and vote. Ṣé àwọn pé Jagaban ní Jagaban lọ́jọ́, anytime, any day.
Wọ́n fi nǹkan yẹn test ground ní pé ẹ jẹ́ ká tiẹ̀ wo bọ́n ṣe lè sáré tó. Ẹ jẹ́ ká wo bọ́n ṣe gọ̀ tó. Bàbá dẹ̀ mẹ́pẹ́ àwọn people yẹn gọ̀ gan. Ó fún wọn ní chance yẹn pé ẹ tiẹ̀ ṣe wèrè, ká wo how long, ká wo, let's see your tentacles. Bàbá kan bú mi, ó ní mi ò gbóyìnbó. Yeah, wọ́n fi wọ́n lẹ̀ lẹ́ẹ̀jẹ́ àwo bí tentacles yín yẹn bó ṣe solid tó, bó ṣe wà organize tó. Ẹ jẹ́ ká wò ó. A dẹ̀ ti mọ, a ti mọ ibi tán dé àti ibi tí wọn ò tó. We know now. We know what they can do and what they can't do. We now know. So the next election, no Igbo man will vote for Yoruba land. No Igbo man. No Igbo man go even vote for Hausa land. And no Yoruba man go vote for Igbo land. Yoruba go go Yoruba land go vote. Igbo go go Igbo land go vote. Hausa go go Hausa land go vote. Àti ẹ̀fẹ́ bá àwọn Igbo ṣe mọ́. We no wan do with Igbo people. We don't want to do anything with them. Let them go away. Let them go away with their investment. We don't want to their investment. We say woe unto their investment. We don't need their investment in Yoruba land.
He wanted to control the money from groundnut. He wanted to control the money from crude oil.
Let me bring it back again, Jare.
Divide Nigeria, divide Nigeria. Who united Nigeria? Who united Nigeria? Igbo man. Everybody was on their own. Awolowo told you Nigeria is like oil and water. It cannot miss. Ahmadu Bello told his people, this Nigeria must be viewed as the extension of our forefathers' estate. It cannot be as our family house. But our brother, Dr. Nnamdi Azikiwe, say, no, it is one united, one Nigeria. Now you don't want that united one Nigeria. We talk about, oh, let's do regional government. Who destroyed regional government? Aguiyi Ironsi. Remember Nnamdi Azikiwe is Anambra man. Aguiyi Ironsi is Abia State man. Chukwuma Nzeogwu from Delta or Bendel did what he did. He gave opportunity to Aguiyi Ironsi from Abia to take over the leadership of Nigeria. The first thing he did was to collapse the whole region. Not because he loved Ndigbo, not because he wanted the good of Nigeria. He wanted to control the money from cocoa. He wanted to control the money from groundnut. He wanted to control the money from crude oil. Cocoa from the west, groundnut from the north, crude oil from the south. He wanted to control all of them because during the regional government, every region controlled their resources. Of course, we have coal in Enugu, so they wanted to control all the money. And they said, yes, as the military general of Nigeria, there is nothing like region again. All the money must come to my table as General Aguiyi Ironsi. And meanwhile, there is blood spilling. The blood of the Yoruba man on the ground, the blood of the Hausa man littered everywhere, even the ocean. No single Igbo man died. He didn't address that issue. He left that issue, allow Hausa to plan very well for the Igbo man what you are suffering today. And Aguiyi Ironsi created our one loving one Nigeria. Today, the same Igbo man is saying, we need regional, we need regional, we need regional. You talk about constitution, amend Nigerian constitution. Who wrote Nigerian constitution?
I wonder.
Who was the first Senate president of Nigeria? Igbo man, Anambra, Dr. Nnamdi Azikiwe. Who were the people who were actually able to con Nigerian constitution for Macpherson constitution, Clifford constitution, and other imperialist constitution to be able to metamorphose into your Nigerian constitution? I go and ask Professor Ben Nwabueze, Igbo man from Anambra State. What are we not telling ourselves? All these things were done not carrying the overall interest of the people of Nigeria at heart, or maybe to favor their people, or maybe to enrich themselves. You want Biafra. You don't want Nigeria to destroy you after the atrocity of Aguiyi Ironsi. You move for Biafra. You killed your people in the name of Biafra. The weakest point why Biafra failed after 3 years was that the non-Igbo in the southeast, they hear when for Ojukwu and an army hand. They hear when.
The Urhobos, the Isokos.
And you as Igbo man, do you have the balls to go and interview Ogoni man and say, please tell me the truth?
They hear when?
What happened during the war?
Ogoniman will tell you that during the war, Igbo Ojukwu soldiers were dividing their property. They will be looking at them. And in most cases, they give them gun and push them into the war front just to kill them and collect their property. It happened across the whole of South South. When you hear wounded civilians shouting, they want to take over my place. Ogbemudia told them, "You cannot turn Midwestern state to a battleground." He said that to the Nigeria. He said that to Ojukwu. They want to capture us. They didn't tell us. They want to turn our land to battlefield. How will such people survive? The atrocity of this same criminal I'm pointing out to you was why Ambazonia went to Cameroon. Ambazonia were reporting to eastern region of Nigeria. Ambazonia, your Bakassi Peninsula were all Nigeria.
Bẹ́ẹ̀ni.
Little wonder you have Anglophone and Francophone in Cameroon. All those Anglophone in Cameroon were part of Nigeria, reporting to Enugu State jurisdiction. What did Igbo people do to them? Now, remove this toxic from yourself.
They can never. They can never. Generation to generation will in Igbo land will always be destroyed. They can never, because they don't know how to. They don't know how to. They don't know how to. They are born evil. They are born evil. Àwọn ní bí wọ́n ṣe ń kó àwọn èèyàn wa lẹ́dọ́, I mean ní ilẹ̀ Yorùbá ni wọ́n ń kó wọn lẹ́dọ́ o, ni wọ́n ń kó wọn ní Delta. Rivers nìkan ni wọ́n ti ní chance yẹn. Rivers nìkan lójú ti ká wọn mọ́, and this is because gbogbo àwọn Niger Delta militant tó wà ní Rivers State, wọ́n cooperate. Wọn ò dàbí irú yìí tí Sunday Igboho àti àwọn ti ilẹ̀ Yorùbá ń ṣe yìí, tí gbogbo wọn kàn wà selfish. They all want to say they want to collect the whole money in the world by just saying "Vote Tinubu." When you say "Vote Tinubu," they believe saying that alone should bring million to their account. Wọn ò lè ṣe nǹkan pẹ̀lú inú kan fún orílẹ̀-èdè Yorùbá. They think when they just open their mouth and say, "Yeah, let's vote Tinubu, let's make Nigeria great again." No, ẹ jẹ́ ká like mú sùúrù fún bàbá yìí, bàbá yìí máa ṣe dáadáa. They think when they come and say that, their account should be credited. No, it's not like that. It's not like that. So nǹkan tá ní ká wá wá bá yín sọ ní alẹ́ yìí nìyẹn o, ní ìrọ̀lẹ́ yìí nìyẹn o. Nǹkan tá ní ká wá sọ nìyẹn o. Àwọn ọmọ Yíbò o, àwọn ni wọ́n ń jí àwọn ọmọ Yorùbá gbé o. Àwọn ọmọ Yíbò ni wọ́n ń fi egbògi olóró báyé Yorùbá jẹ́. Àwọn ọmọ Yíbò ni wọ́n ń fi iná sí gbogbo àwọn ilé àti chọ́ọ̀chì tó ń jó. Tó bá ti jẹ́ chọ́ọ̀chì Yorùbá ni, àwọn Yíbò ni wọ́n ń ṣe. Ẹ má wọlé tanra yín, ẹ má yẹ kó máa tanra tanra. À ń sọ, àwa náà ń sọ bí pé gbogbo churches yẹn ń balẹ̀ Yorùbá jẹ́, but àwọn ọmọ Yíbò ni wọ́n ń jó gbogbo àwọn chọ́ọ̀chì yẹn. Wọ́n dẹ̀ ṣe máa jó èyí tó ju bẹ́ẹ̀ yẹn lọ. Kí ló dé tí wọ́n ti lọ jó chọ́ọ̀chì Indaboski? Kí ló tàn lọ jó yẹn? Tẹ́ bá rí ilé tó wọlé ní àwọn Yíbò náà wà ń díẹ̀. Ẹ̀yin tẹ́ dẹ̀ ń believe pé pásítọ̀ kan ló arrest Ìjẹ̀lẹ̀, pásítọ̀ kan kò arrest Ìjẹ̀lẹ̀ kankan. Ìjẹ̀lẹ̀ ń ṣiṣẹ́ gbogbo Ìjẹ̀lẹ̀, Nnamdi Kanu, Simon Ekpa, Nwa Biafra, bọ̀bọ̀ òṣì tó wà ní South Africa yẹn, gbogbo wọn yẹn wọ́n jọ ń ṣiṣẹ́ papọ̀ ni. Àtọ̀dẹ̀ tó wà ní Germany, wọ́n jọ ń ṣiṣẹ́ papọ̀ ni. So tó bá yẹ pé pásítọ̀ yẹn ló mú Ìjẹ̀lẹ̀ síbẹ̀ yẹn, bí èmi ṣe fi ojú mi wò, wọ́n á ti sọ fún yín pé leave Ìjẹ̀lẹ̀ alone. Tóní Nnamdi á ti pè wípé release Ìjẹ̀lẹ̀ there. Rochas Okorocha tó jẹ́ ọ̀gá Ìjẹ̀lẹ̀ á ti pè wípé release that guy. Á ti ní kàn release that guy. Ìjẹ̀lẹ̀ ń bá gbogbo wọn ṣiṣẹ́ ní. Ìjẹ̀lẹ̀ was a IPOB when he was in kí lorúkọ ẹ̀, when he was in Turkey. Mo dẹ̀ rántí lọ́dún yẹn tán lọ pa wọ́n ní Ọ̀wọ̀, tí Akérèdọ́lù jáde wípé àwọn tí wọ́n wá tó wá ṣe iṣẹ́ Ọ̀wọ̀ yẹn, ó sọ ibi tí wọ́n ti wá. Ìjẹ̀lẹ̀ jáde, ó tẹ̀ sójú Akérèdọ́lù, because Ìjẹ̀lẹ̀ himself ó ti ṣe ṣóòrí tó ń jẹ́ ká mọ̀ wípé gbogbo ibi tí Akérèdọ́lù pè yẹn, ibẹ̀ lòun ti lọ ń ṣe Lòun ti rìn dé? Kí ló rìn lọ síbẹ̀ yẹn fún? Ìmíràn tí nǹkan dẹ̀ ṣẹlẹ̀ ní Ọ̀wọ̀, nìjẹ̀lẹ̀ gbé Blessendom jáde tí wọ́n bẹ̀rẹ̀ sí ń ṣe fake calling. Náwọn ẹni tí wọ́n mú ní Ìdúmọ̀tà, it was the same Ìdúmọ̀tà tí ní lérí Ìdúmọ̀tà yẹn ní Ìjẹ̀lẹ̀ tí lòun ti fẹ́ lọ ṣe protest, tó ń pe àwọn èèyàn pé they have to go and do protest níbi. Àwa tá a kígbe síta rèé tí protest yẹn ò ṣe é ṣe é ṣe. Èyí tó ṣe ara àwọn tí tó ṣe ń bu account wa sọ ní àwọn òdẹ̀jí sọ̀rọ̀ báyìí tẹ̀jẹ́ èèyàn kan ló ń wò wá, àwa máa sọ̀rọ̀ tiwa. We create the awareness. Ẹ̀yin, we create the awareness. So ẹ̀yin tí ẹ̀ ń ṣàánú Ìjẹ̀lẹ̀, orí yín ò pé. Ẹ mọ̀ bàyẹ̀ tí Ìjẹ̀lẹ̀ di iṣẹ́ rò pé Ìjẹ̀lẹ̀ ń bá àwọn Ìgbò jà ní tó bá pẹ́ ẹ̀yìn ponú. Ìjẹ̀lẹ̀ ń bá àwọn Ìgbò jà ní? Ìjẹ̀lẹ̀ ò bá Ìgbò kankan jà, Ìjẹ̀lẹ̀ ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn Ìgbò ni. Ẹ ṣé ẹ̀yin èèyàn wa jàre tí ẹ wá wò wá ní sáà yìí. Ṣé ẹ have a good evening. Thank you very much. Bye.